Ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin èèyàn, wàláì àdúrà kádàrá ò kì í gbà. Àdúrà ò kì í ṣẹ́gun àyànmọ́ o, àdúrà ò kì í ṣẹ́gun kádàrá o. Mo mọ̀ pé ẹ̀yin wèrè kan, ẹ máa ní Sakaraya ńkọ́ àbí Ẹ̀sìkáyà dẹ̀ ni. Ṣáyé Ẹ̀sìkáyà lẹ́wà, èmi á tún sọ fún yín pé àsìkò Ẹ̀sìkáyà ò tí ì tó ni. Tásìkò ẹ bá tó, wọn ò ní padà yí ìpinnu yẹn padà. Àdúrà kádàrá kì í gbà, àdúrà àyànmọ́ ò kì í gbà. A máa jẹ́ pé àwọn ìjíṣẹ́ Ọlọ́run tó ń kú nínú plane crash, wọn ò màdúrà gbà ni. Pàápàá òjíṣẹ́ Ọlọ́run mélòó ló fọwọ́ rọrí kú, wọn ò màdúrà gbà. Àwọn òjíṣẹ́ Ọlọ́run tó kú nínú plane crash tó jẹ́ wípé ẹ dẹ̀ mọ̀ pé àbí àwọn òjíṣẹ́ Ọlọ́run tó kàn máa ṣe mọ̀ tó máa kúkú tẹ́lómi máa ní àá kí ló dé, ṣèbójíṣẹ́ Ọlọ́run ló pe rẹ̀. Àdúrà kádàrá ò kì í gbà. Téèyàn bá ti kádàrá láti lọ, kó ka Psalm 23, kó ka Psalm 24, kó wá fi 91 lè bó o bá lọ ò ní bọ̀. Àdúrà kádàrá ni, àdúrà yẹn ò ní yí kádàrá yẹn padà torí wípé time tó kọ nìyẹn, àyànmọ́ ẹ̀ nìyẹn láti lọ. Kò dẹ̀ mí pé Ọlọ́run ò kì í gba àdúrà. Àwọn tó máa ń kú nínú àwọn gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run kìíní kan tó ń kú nínú plane crash accident, at least ẹ mọ̀ pé kán tó kúrò nílé, ìmí àti ẹ̀tún ṣèsìn, á tún gbèsìn dúró, á ka oríṣiríṣi psalm kó tó kúrò nílé. Bó tí kádàrá bá ti dúró, ó máa pàpà kú, kò ní á lọ ni kò ní bọ̀. Kò dẹ̀ mí pọ̀ Ọlọ́run ò ń gbàdúrà. Torí tí àdúrà kádàrá bá ń gbà, ilé ayé yà á kún jù, àwọn èèyàn ò ní máa kú. Tí kádàrá bá ti dúró, ó lè jẹ́ àìsàn wẹ́rẹ́ ló máa ṣèyàn. Èyí á gbàdúrà yẹn títí títí tí irọ́ ni. Àdúrà kádàrá ò kì í gbà, tó túmọ̀ sí wípé ìwọ ó mọ̀ sáyẹ̀nsì sọ fún ẹ, àdúrà sáyẹ̀nsì náà ẹ gbàgbé ẹ kò ní gbà. Àdúrà nǹkan tó yẹ kó ṣe tó o bá ṣe kò ní gbà o, má tanra ẹ. Ọlọ́run ò kì í ṣe onídán. Ìwọ máa kọ́kọ́ ṣípá ni kọ́lọ́run tó gbé ẹ. Wàá kọ́kọ́ ó ṣàlọ́ ṣe bí Bíbélì yín náà ló sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Kò ń ṣe iṣẹ́ pé ẹ ń lọ síbi iṣẹ́ bọ̀. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe láyé tó bá ti kọ́kọ́ put in best ẹ kó tó gba àdúrà, àdúrà ẹ ò lè gbà. Tó bá wá gba àdúrà tí kádàrá ẹ ò bá, kádàrá ẹ bá dúró àbí àyànmọ́ ẹ dúró, àdúrà kádàrá ò kì í gbà. Ìjọ téèyàn bá ti ṣíjọ́ ọkú, téèyàn ti kọ́lẹ̀ predestination, àdúrà ẹ ò lè change predestination. Àyànmọ́ kádàrá pé ok, èèyàn máa kú by plane crash, èèyàn máa kú by accident, èèyàn máa kú by kinní kan. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run mélòó ló fọwọ́ rẹ̀ rí kúnnú wọn? Pẹ̀lú àwọn tó máa ní àṣebójíṣẹ́ Ọlọ́run ló pe rẹ̀, ó dẹ̀ báwo ló ṣe wá kúkú báyìí? Tó bá ti tí kádàrá àtàyànmọ́ bá ti dúró, gbàgbé ẹ̀, kó o bá gba àdúrà, àdúrà kò lè fún ẹ lórí ọ̀fẹ́ níbọ̀, kò ní change ẹ. Kò ní, tí ikú yẹn bá ti dúró báyìí pé àkọọ́lẹ̀ ti dúró, tó bá change gan, ikú àkọọ́lẹ̀ yẹn ò tí ì dúró ni. Tó bá change, àìtí ìkọ́ ni. A ti sọ wípé nǹkan yẹn máa ṣẹlẹ̀, wàá dẹ̀ gbàdúrà, á dẹ̀ change. Kẹ má máa tanra yín. Tó bá change ni mo sọ fún ẹ. Àdúrà kádàrá ò kì í gbà, tó túmọ̀ sí pé ìwọ tó bá yẹ kó o dóko ní time ovulation, tó o dóko time ovulation ẹ, o ní òun gbàwẹ̀, òun lọ sí church, o ní Ọlọ́run pé you are waiting on the Lord, Ọlọ́run kẹ́ bá Ọlọ́run pàdé, ovulation wà, o ò làbọ̀ ẹlẹ̀ kó dóko gbọ̀nà church lọ. Wàláì, ìbànújẹ́ oṣooṣù ẹ ò lè dópin o, má tanra ẹ. Time ovulation tó yẹ kó set ara ẹ, kó dóko dáadáa, kó wá lọ sí church, kó wá lọ tọrọ pé nígbà tí ìfà ìgbà tó bá ń dó ẹ lọ́wọ́, kó wá máa gba àdúrà lórí okó yẹn pé Ọlọ́run jẹ́ kí àtọ̀ yìí kó di ọmọ. O ò ṣe yẹn. Wọ́n ní kó dóko ní time ovulation, time yẹn ni wọ́n ń gbàwẹ̀ ló lọ sí church. O ò lè bímọ, kì í ṣe pé ìbànújẹ́ oṣooṣù ẹ ò lè dópin. Oṣooṣù ló máa ka, ló máa rí nǹkan oṣù. Ìwọ tó ń wá contract, wọ́n ní gathering ibi tí àwọn èèyàn ńlá ń lọ.
Wọ́n ní wọ́n ní gathering ibì kan, bóyá wọ́n fẹ́ ṣe party kan, wọ́n fẹ́ ṣe nǹkan kan táwọn èèyàn ńlá máa lọ, tó máa meet àwọn èèyàn tó lè tibẹ̀ ṣoríire. Time tó yẹ kó wà níbi gathering, níbi tí àwọn èèyàn ti lè fún ẹ ní contract, ibi táwọn èèyàn tó ti lè meet àwọn èèyàn tán lè introduce ẹ sí àwọn èèyàn, tó ti lè meet ẹni tó máa mú èèyàn kan tó máa help ẹ, time yẹn ló ń lọ sí revival. Wàá tòṣì pẹ́. Ibi gathering, níbi tó yẹ kó ti mọ tó tẹ́ pé àwọn tó lè dá ẹ lọ́lá, àwọn tó lè fún ẹ ní contract, àwọn tó wọ́n gathering yẹn wà ńlẹ̀, ó ní irọ́, ò lọ, ó fẹ́ lọ bọ́lọ̀ ń pàdé. Ó máa tó ṣipẹ́ nìyí, nítorí Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá ràn ẹ́ lọ́wọ́. Ọlọ́run ò ń ṣonídán. Ó máa create opportunity avenue sílẹ̀ fún ẹ, wá lu avenue yẹn, wá ṣẹ̀ wá sọ fún pé kó bẹ́ẹ̀ bless ẹ̀. Ìwọ tó ń wọ́kọ, àwọn ibi tó yẹ kó o ti rọ́kọ, àwọn ibi tó yẹ pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ tó máa meet èèyàn kan tó máa ní ọmọ kan tí ò tí ì marry, tóun náà ń wákọ̀, ò ní lọ wà ní pẹ́pẹ́sẹ́ kan, you are going to go and marry usher àbí choir master ní church. Dandan dandan, irọ́. Ibi tó yẹ kó wà, ò ní wà ń bẹ́ẹ̀. Wà ní ẹ máa lọ máa tan Ọlọ́run, ẹ máa ní ibì kan ni mò ń lọ sí church nǹkan kan. Ò ń tanra ẹni. Wàá wò ó, tó o bá ṣọ́ra, ọjọ́ á kọjá lọ lórí ẹ̀. Ìwọ tó rí ẹni tó yẹ kó fi ṣọkọ, tó ti torí ìgbéraga àti ojú kòkòrò àtolè tó fi ṣàlè, tó bọ́mọ ẹ lọ́wọ́, tó ti ní opportunity yẹn tó bọ́mọ ẹ lọ́wọ́, tó wá ní wá ṣẹ̀ṣẹ̀ wá gbóhùn sókè, ó lọ sí church kankan. Ọlọ́run má jẹ́ kó lọ gbé sẹ́ra mọ́. Ẹ máa ń fi pé bóyá di holy, àwọn holy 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 lẹ lè rí nínú church, inú church nìkan lẹ ti lè rí holy holy. Ọlọ́run ò ní jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín lọ gbé sẹ́ra mọ́. Àdúrà kádàrà, àdúrà ò kí ń pààrọ̀ kádàrà, àdúrà ò kí ń pààrọ̀ àyànmọ́. Tí àyànmọ́ bá ti dúró, tí kádàrà dúró, tí o bá gba àdúrà tó bá change, àyànmọ́ yẹn kò tí ì mú time yẹn ni. Àdúrà ò kí ń pààrọ̀ kádàrà, kẹ́ ẹ má tanra yín. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn òjíṣẹ́ Ọlọ́run mélòó ló fọwọ́ rọrí kú? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àìmọye àwọn òjíṣẹ́ Ọlọ́run tá gbọ́ ikú wọn. Ṣé wọn kì í gbàdúrà ni, àbí wọn ò màdúrà gbà? Lóòótọ́, a máa gbàdúrà pé ká má nípìn nínú àwọn yẹn náà ti gbàdúrà pé ká má nípìn nínú ẹ̀, bọ̀ kádàrà ti dúró. Àdúrà kì í pààrọ̀ kádàrà, I'm telling you. So ìgbára là ń búra. Ìwọ obìnrin tó lajú ẹ sílẹ̀ títí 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 tí ọjọ́ fi kọjá lọ lórí ẹ, tó wá di ọjọ́ alẹ́, tó wá ní Jésù mi á ṣe, Olúwa dìde, o ò rántí gbogbo àwọn ìrìn tó ti rìn sẹ́yìn, o ò rántí àwọn tó ti gbá sẹ́yìn lọ́kùnrin, o ò rántí àwọn tó ti tàn, tó ti mú ní múgù, tó ti mú ní mágà lọ́kùnrin. Nígbà tí ìwọ ti gbàgbé, tọ́lọ́run bá lóun dé, ẹnu ẹ ló wà yẹn kàárọ̀ kọ. Ìwọ tó yẹ kó la òbò sílẹ̀, kó dó okó dáadáa ní time of ovulation, kó la òbò sílẹ̀, kó dó okó dáadáa, kó tún wọn fúnra rẹ̀ kó máa calculate ovulation ẹ̀. Gbogbo time ovulation ìwọ máa ń lọ sí church, gbogbo time ovulation ìwọ máa ń gbàwẹ̀, gbogbo time ovulation wọn ò kí ń rójú ẹ̀ ńlé. O ò lè bọ́ nípò àgàn, kì í ṣèpè. Ẹ wá lọ jókòó ti Ọlọ́run lọ́rùn. Ẹ rò pé ó ní dán lọ́lọ́run, ẹ rò pé ọ̀dẹ̀ lọ́lọ́run, ẹ tún wá Ọlọ́run àánú yín má dẹ̀ ṣe mí. Ẹ rò pé ọ̀dẹ̀ lọ́lọ́run. Ẹ má wò mí àṣìṣù. Àná mo bá àwọn èèyàn kan lọ ṣe nǹkan ní church, mo bá wọn lọ sí kórè. It got to a stage mo láti sábọ́tà nínú church because I was lifted. Kò ṣẹlẹ̀ sí mi rí, mi tí èrò bóyá mo ṣì wà ní rem yẹn mọ́. Mo sábọ́tà, mi ò lè dúró. Mo ní, ah, etí wo ni kó máa gbọ́? Mo sábọ́tà ni, mo sábọ́tà gidi pé etí wo ló fẹ́ bá mi gbọ́ eléyìí? Ah, mo wá nígbà tí ara mi wálẹ̀, mo wá padà wọlé. Èmi ò mọ̀ pé ẹni tó mú mi lọ bọ́ tiẹ̀ ń wò mí lọ́ọ̀kan láwọn rí mi. Mo ní ẹ̀ẹ́n, mo ní kí la àbá gbọ́? Mo ní ah, ó ga o. So ẹ má wò mí bóyá mo jẹ́ èṣù. Mi ò kì í ṣe èṣù. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run, ṣùgbọ́n ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ yín fi nígbàgbọ́ ní Ọlọ́run, ọ̀nà àti sọ Ọlọ́run lẹ́nu ni, ọ̀nà àti mú Ọlọ́run ní onídán ni, ọ̀nà àti máa fẹ́ máa sọ̀rọ̀ òdì sórúkọ Ọlọ́run ni. Àdúrà ò kì í pààrọ̀ kádàrà. Tó o bá ti kádàrà pé èèyàn òjíṣẹ́ Ọlọ́run kú nínú kinní kan, wọn ṣé wọn ò màdúrà gbà ni? Bó tí kádàrà bá ti dúró, tí àyànmọ́ ti dúró, kò lè ṣe kó má wá sí ìmúṣẹ.
Ṣẹ̀dẹ̀ rí nǹkan tó bá jẹ́ science, ẹ má máa ti sentiment bọ̀. Dóko ní time ovulation kó o lè lóyún. Wàá dóko ní time ovulation, wàá máa gbàdúrà k'Ọlọ́run kó fi àlùbáríkà sórí ẹ̀, wàá lóyún, kó lè lóyún. Túraká ní time tó bá yẹ kí o túraká, tí ojú sì wà lára ẹ gẹ́gẹ́ bí ọmọge. Túraká, má jẹ́ kójú kòkòrò àti ìgbéraga kó ba yí ẹ jẹ́, kó o lè ríyàn sọ pé kí ló ń tà lórí igbá. Má fi akọ, èmi ni mo da báyìí, ọmọ tó da ló máa para ẹ̀, èyí tí ò da mìíràn ló máa wò kú. Má fi akọ ba yí ara ẹ jẹ́, kó má lọ máa gba àdúrà àgbà yí ẹnu tí ò dẹ̀ lọ síbi kankan. Tó bá túraká ní time tó yẹ kó túraká, tó wá bẹ Ọlọ́run pé kí Ọlọ́run kó bẹ́ẹ̀ fa àlùbáríkà sí i. Tó bá ń wáṣẹ́ àbó ń wá contract, rìn síbi tó ti máa mọ èèyàn kan tó máa mọ ẹnìkan tó máa fi link ẹ. Má lọ sí church kó wá lọ máa ní olùrànlọ́wọ́ sí mi, ṣé ń bolo fẹ́ jókòó sí tó olùrànlọ́wọ́ fẹ́ bẹ̀ wọ́n gún wá fúnra ẹ̀ gan. Fi ẹsẹ̀ ara ẹ̀ rìn lọ bá olùrànlọ́wọ́, fi ẹsẹ̀ ara ẹ̀ rìn lọ bá aláàánú. Má lọ jókòó sí church ní time tó yẹ kó wà ní gathering tí àwọn èèyàn tó lè ní connection wà. Má lọ wà ní church ní time yẹn, lọ sí gathering ibi tó ti lè ní connection, ibi tó ti lè mọ èèyàn tó máa mọ èèyàn tó máa mọ èèyàn kan, relate pẹ̀lú àwọn èèyàn tó máa mọ èèyàn tó máa mọ èèyàn kan. Try bá ara ẹ ní gathering àwọn tó máa mọ èèyàn tó, not church, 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 church. Tó bá ti ṣe bá rẹ ní àwọn gathering yẹn, wá fi àdúrà lé. Bẹ́ẹ̀ làdúrà ṣe ń gbà. O ò ní máa lọ sí church nígbà tó yẹ pé gathering kan wà tó ti lè meet àwọn èèyàn tó máa mọ̀yàn tó máa mọ̀yàn kan tó lè ṣàánú ẹ. Ẹ jẹ́ ká máa lo ibí báyìí. Ẹ má jẹ́ ká sọ Ọlọ́run di onídán. Ẹ má jẹ́ ká sọ Ọlọ́run di onídán. Àwọn red flags máa ń wà lára ọkùnrin, ó dẹ̀ máa ń wà lára obìnrin. Kódà kí okó má ṣiṣẹ́ tààrà, red flag ni. Torí okó tí ò ṣiṣẹ́ tó manage nítorí owó, òun ló máa padà sọ ẹ́ di alágbèrè ìyàwó ní ọjọ́ lọ́jọ́ iwájú. So tó okó ò bá ṣiṣẹ́ tó dẹ̀ rí owó, ó lè ti torí pé ọkùnrin ò lówó kó fẹ́ o, ṣùgbọ́n èèyàn ò lè ti torí pé ọkùnrin ò lóko kó fẹ́ o. Ẹ jẹ́ ká lọ ronú. Shabarikolo.com, gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ lọ register ń bẹ̀. Ó possible kí n sì jáde lénìí ká wá ṣe part two threesome. Ire o, ó dàbọ̀.